Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lè wọ́n léyìí mọ́, yóò lè wọnú léyìí mọ́. Protection order òun lélẹ́yìí. This is protection order òun lélẹ́yìí between me and Kudirat. Tó mo tún gbọ́dọ̀ àwọn tó pé ọ̀kọ́lọ́mọ gbéyàwó ẹ̀ lọ sílé ẹjọ́ nítorí pé ọ̀nà ọmọ ẹ̀pà àwọn tó máa dé Nàìjíríà. Tẹ́lẹ̀ wẹ̀rẹ̀ ọ̀sán yẹn, wẹ̀rẹ̀ pop yẹn, ẹni bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ gbọ́ wo bí at risk ni.
Wọ́n ń kó jẹ, wọ́n gbàgbọ́ kú. Kódà àwọn tí wọ́n jẹ́ tẹ́ẹjọ́ ń ṣe, tí wọ́n súnmọ́ ẹ, àwọn kan tún gbàgbọ́. Ẹ imagine kó wá ní irú èmi mò ń purọ́. Èmi ló yẹ pé mo ò ní ṣe case tó long báyìí àfi kí n rí evidence, kí evidence yẹn kó dẹ̀ wà convincing. No, tó o bá wà convincing, mo ò ní ṣe é. Èyí tí mo ṣe tí kò wà convincing ní ọmọ Pablo yẹn, iṣẹ́ ọmọ Pablo yẹn, but mo káàánú ẹ̀ náà ni anyway. But èyí tó wà nílẹ̀, gbogbo evidence mo ní. Tí n bá ní mo ní gbogbo evidence, tí mo ò bá gbé àwọn míì jáde, mo kàn mọ̀ọ́mọ̀ má gbé jáde ni. À ń gbọ́.
This is it. Òun lélẹ́yìí, protection order òun lélẹ́yìí, protect ẹ̀hún ni orí protection order between ta lélẹ́yìí wo táwọn kan tó wà bẹ́ẹ̀ òun ni Kudiratu tó ti rí Kudiratu ṣógun wà òun lélẹ́yìí, sponsor tani Shakiru Alimi, orúkọ yẹn sálẹ̀ òun lélẹ́yìí, orúkọ tèmi níta, orúkọ tèmi lókè. Ṣètò bá délé ẹjọ́ tí adájọ́ bá rí i pé kò sí ẹ̀rí lórí gbogbo tẹ́ ń sọ, adájọ́ lè bẹ lọ yanjú ọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ máa lọ lé.
Adájọ́ ní ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ ńbẹ̀. Òun wà disgrace. Ẹ gbọ́, adájọ́ disgrace ẹ̀ nítorí pé nǹkan tí ìmọ̀ tí aburú tí òun àti ọmọ ẹ̀ fẹ́ ṣe, àwọn ọmọ ẹ̀ fẹ́ ṣe lórí arábìnrin yìí, adájọ́ gbadànù. Kò ń ṣe pé adájọ́ ní ẹ lọ yanjú ẹ̀ pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Adájọ́ béèrè ìbéèrè àkọ́kọ́ bí mo ṣe sọ pé lágbáyà, torí lára nǹkan tí wọ́n kọ ni pé à ó máa ń nà wá. Mọ́líkà yẹn ni ó sign ẹ̀ torí ọmọ yẹn ti pé 19. Adájọ́ béèrè pé lára nǹkan tó kọ ni pé à any small thing báyìí pé Ajakudi máa ń nà wọn. Ó ní kódà àbúrò wọn dẹ̀ máa ń nà wọn, àbúrò òun náà. Ó ní kódà kókó ṣù ó là á mọ́ kí ló ń pè é, Aisha lórí. Adájọ́ wa béèrè pé ah, wọ́n tó kà yóò lágbára, ah, ìgbà wo ló ṣe nǹkan báyìí? Ọmọ yẹn bá ní June. A ní June kẹ̀, ah, kò dáa o. Adájọ́ tó wá ní ah, ṣé winter time ní àbí summer time? Ọmọ yẹn ní winter. Adájọ́ wa pààrà ojú pé ah, ọmọ yìí ló parọ́ báyìí. Adájọ́ wa fèsì ọmọ yẹn pé ṣé o mọ̀ pé o lè lọ sẹ́wọ̀n lórí nǹkan tó o ṣe yìí? Adájọ́ dẹ̀ ó lé wọn jáde ni, ó bínú, ó bínú lé wọn jáde ni. Òun ni mo fi gbé wá. Tó bá lọ sí orí Maryland with that suit number, wàá rí i pé mo gbé wá pé adájọ́ gbogbo kíní ó deny, deny, deny ni, torí ó ti ní àwọn date. Kò imagine kéèyàn gbé case lọ́kọ́ wò pé okay, if worse come to worse, ẹ̀yìn hearing date tí case 3 days ni, kí wọ́n wá lọ ló on the 12, èyí tó yẹ kó lọ 19 gan, 12, 13, 19.
Adájọ́ kan ó ti deny gbogbo ẹ̀, ẹ má wá bímọ. Torí adájọ́ rí i pé Ṣakiru ti kọ́ àwọn ọmọ yìí nírọ́ burúkú, àwọn irọ́ tí ò ń bò bágbẹ́lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ n tó bà mí nínú jẹ́ jù lánàá ni wípé mo rí family mi gẹ́gẹ́ bí wípé kí ló dé tí ará àta fẹ́ da ẹbí mi yìí rú báyìí. A méje lájọ ń gbénu ilé ìbílẹ̀ ìṣètò yìí. Ta ti di ẹbí ẹyọ kan. Àwọn ẹ̀ la wá pàdé nílé ẹjọ́. Ìyá wa ń support ọmọ tiẹ̀, ìyá náà wá sílé ẹjọ́ láti wá support ọmọ tiẹ̀. Àwọn ọmọ náà tẹ̀lé bàbá wọn wálé ẹjọ́ láti wá support bàbá wọn. Kúdí, kí ló dé jọ̀ọ́?
Ẹgbẹ́ ọ̀rọ̀ ọ̀dẹ̀ tí arákùnrin yìí ń sọ, ọ̀rọ̀ òpònú tó ń sọ, ó ní ìyá Kúdí wá support ọmọ tiẹ̀, ó ní àwọn ọmọ òun wá support òun náà. Wàá ní pé nǹkan tó máa bèrè ní pé ilé ẹjọ́ tí wọ́n ń lọ yẹn, case wo against ta ni? Ṣé mọ̀ pé òun náà àwọn ọmọ òun wá support òun? Rárá, kò ń ṣe bó ṣe rí nìyẹn. Case tó wà ńlẹ̀ tí wọ́n lọ nílé ẹjọ́ tí ìyá Kúdí fi lọ, òun ni pé case Mọ́líkà and others versus Kudrat òun ni. Ṣé mọ̀ pé òun ló ní káwọn ọmọ yẹn kọ́ institute case yẹn? Kò ń ṣe Ọ̀kanlọ́mọ versus Kudrat. Mọ́líkà and others versus Kudrat ni. Ìyá tó ní wá support ọmọ ẹ̀, ṣé bí arábìnrin ìyá àti ìyá ẹ̀ lọ́jọ́ ń gbé? Á tẹ̀lé ọmọ ẹ̀, ó mọ irú ogun tí ọmọ ẹ̀ wà, á tẹ̀lé ọmọ ẹ̀. Ìwọ ló máa ní òun ló lọ support àwọn ọmọ ẹ̀. Ṣakiru ló ṣe kí ni ló gbé àwọn ọmọ yẹn lọ, nítorí pé òun ni ó ti kó sínú àwọn ọmọ yẹn pé ẹja ṣe nǹkan báyìí la máa ṣe o. Ìwọ ló máa kó eléyìí, torí mò ń sọ fún yín pé on the 10th of February ni wọ́n kọ petition against this woman. On the 11th wọ́n file case. Tó bá lọ wo orí Maryland Judiciary, wàá rí mbẹ̀. On the 12th òun ni first hearing. On the 13th, second hearing ni. On the 19th, third hearing. Ṣùgbọ́n ẹyọ kan ni wọ́n gbọ́ tí adájọ́ ti ó gbá gbogbo ẹ̀, ó da gbogbo ẹ̀ nù ni. Tẹ́lòmíì bá gbọ́ nǹkan tó ń sọ, àwọn ẹ má gba pmp, ẹ gbọ́, má worry, wọ́n má worry, but èmi ò parọ́ mọ́ ẹ, ìwọ náà mọ̀. Ẹni tó ń purọ́ mọ̀, ìwọ lọ́kàn ẹ gan, ó mọ̀ pé mo ò parọ́. Àwọn tó dẹ̀ ń gbọ́ wa gan, wọ́n mọ̀ pé mo ò parọ́ mọ́ ẹ. À ń gbọ́.
Kúdí, jọ, má jẹ́ kí ará àta dalé yìí rú. Kó fura, Kúdí, ó lè náà fẹ́ bẹ́ẹ̀ kan lé ẹ, ò dẹ̀ fura.
Wèrè wèrè ní Ṣakiru, wèrè ní Ṣakiru. Ó ní ẹ wá béèrè pé ṣé aráàta ló fẹ́ dalé ẹ̀rù? Wàá béèrè pé ọ̀rọ̀ tí wọ́n wà ńlẹ̀ yìí, ẹ ṣé ọ̀rọ̀ sí ni ọ̀rọ̀ tí wọ́n ti ń fà for the past 2 years? Bọ́n nígbà tó jáde, ṣẹ́mọ̀ àwọn èèyàn kan náà láti jáde, ah, má jẹ́ kó dalé ẹrú. Ẹ mọ̀ pé wọ́n ní a kì í lọ lé ẹjọ́ kábọ̀ wá dọ̀rẹ́, àbí ṣé bọ́ ṣe ń pa nìyẹn? So Ṣakiru, tí ẹ jẹ́ ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ẹ, nínú nǹkan tó o sọ lọ́dọ̀ màdámù yẹn, ó ní àwọn ọmọ yóò safe pẹ̀lú ẹ̀. Ó ní àwọn ọmọ ẹ̀ wọn ò safe pẹ̀lú arábìnrin. So kátẹ̀ wá sọ pé òkè Kúdí wá wò pé ókè, ọkọ mi, òun tó ló dẹ̀ sọ o, àwọn fẹ́ dalé wa rú ni o. Ṣé àwọn ọmọ tó ní wọ́n safe pẹ̀lú ẹ̀ yẹn, ṣé gbà yẹn ni wọ́n wá wò pé àwọn safe pẹ̀lú ẹ̀ ń sìn? Ṣakiru, èmi ń bèrè ni o, as brother ẹ, senior brother ẹ, wọ́n á bèrè pé àwọn ọmọ tó ní kò safe pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ woman àti Àdùnní yẹn, ṣé nísìnyí tó bá ní Kúdí jọ wọ́n ní, "Ọkọ mi, my love, my love, I'm coming back home," ṣé gbà yẹn làwọn ọmọ yẹn máa safe pẹ̀lú ẹ̀? Sórí pé ọ̀rọ̀ ẹ̀ ò make sense? Sórí pé ẹ̀bẹ̀ tó ń bẹ̀ ń bì kò ṣe kí ni, kò make sense. Àgbẹ̀.
Tó believe pé àwọn people ilé dáríjì wá ni lẹ́ni tó sọ fún mi, tó mọ̀ pé wọ́n lọ jẹ́ kí n mọ̀ pé bàbá òun jí, bàbá ẹ̀ ṣe kọ́búlà, bàbá ẹ̀ jí ẹ ní bàtà ẹsẹ̀ kan yẹn kan bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá mi ń ṣe cobbler. Ó yá, mò ń gbọ́.
Protection order, òun ló file protection order against me pé kọ́ lè lè mi kúrò nílé, but wọn grant ẹ̀.
Ṣẹ́gbọ́n. Ṣẹ́gbọ́n, ó sì ń sọ fáwọn èèyàn pé òun ló file protection order, ó ní kán lè lé òun kúrò nílé, ó ní but wọn ò grant ẹ̀. Meanwhile, àwọn tí wọ́n ń gbọ́ náà kò sòótọ́ ọ̀rọ̀ fún wọn. Kó wo bó ṣe alákọ̀ọ́kọ́, ó fẹ́ jẹ́ kí àwọn tí ó ń bá sọ̀rọ̀ kí wọ́n sọ arábìnrin yẹn lẹ́nu pé ìkànnì o kọ́ lè lè kúrò nílé. Òun ò sọ fún wọn pé òun ni òun gbé e lọ sílé ẹjọ́, tóun ní káwọn ọmọ ẹ̀ kọ̀rọ̀ bàjẹ́ ń pa ẹ̀. Kò sọ. Ó ń ṣe gaslighting ni àwọn tí wọ́n ń gbọ́ sọ́dà wọ́n á lè wo obìnrin pé èèyàn burúkú ni. Meanwhile, òun lèèyàn burúkú ń bì. Tó o bá mọ̀ pé o sì fẹ́ bẹ̀bẹ̀, tó o bá mọ̀ pé o nífẹ̀ẹ́ ní, quote and unquote, torí mi mọ̀ pé o nífẹ̀ẹ́ ọ̀jẹ̀ ń sọ pé tó o bá mọ̀ pé o sì nífẹ̀ẹ́ pépà green card, ǹjẹ́ ó yẹ kó o gbé lọ́lé ẹjọ́? Because lára nǹkan tó fẹ́ ṣe fún arábìnrin yìí ní gbé ṣe mọ̀ pé nínú ilé láàárín àwọn méjèèjì, ó ti ń fi "I'm a blogger", ó ti fi ń threaten ẹ̀, ó ti ń wò ó pé ah, èèyàn mélòó ló fẹ́ gbọ́, pé tóun bá sọ tòun, ah, gbogbo ayé ló ń gbóhùn. Òun ló fi ń ah, wọn ò nífẹ̀ẹ́, ṣé wọn, ah, wọ́n nífẹ̀ẹ́ ni, ah, wọn ò nífẹ̀ẹ́, àwọn ọ̀tá wa ní. Ọ̀rọ̀ ọ̀tá kọ́ lélẹ́yìí. Sórí jẹ́ nsàn, ó mọ̀ mí ni, ká ní ó pé ó mọ̀ mí ni. Èmi ò ń ṣe ọ̀tá ẹ̀. Ó mọ̀ nǹkan táwọn púpọ̀ nínú àwọn èèyàn kórìíra ń pa ẹ̀, irọ́ òṣì tó máa ń pa yìí ni, àwọn irọ́ burúkú tó máa ń pa yìí ni. Torí a rí pé o fẹ́ yan arábìnrin yìí jẹ ni. Ìwọ fi lẹ̀ pé ó ní ẹ bàbá mi ń ṣe shoemaker, má worry, iṣẹ́ ní shoemaker. Àwa rí i pé o fẹ́ destroy arábìnrin yìí ni. Àwa dẹ̀ wò ó pé no, amọ̀rú yín, irú yín pọ̀. Kódà ọba wà nínú yín tó ń ṣerú ẹ̀, ìjòyè wà nínú yín tó ń ṣerú ẹ̀, torí ẹ believe pé àwọn obìnrin abroad yẹn wọ́n wọ́kọ̀, wọ́n wà desperate. Ẹ believe pé èèyàn lèèyàn ń jẹ́ sanra, èèyàn ẹja lẹja ń jẹ sanra. Believe púpọ̀ nínú yín nìyẹn. Ẹ believe pé àwọn obìnrin tí wọ́n ń gbé abroad yẹn, àgọ̀ ni wọ́n, especially tí wọ́n bá ń wọ́kọ̀, kàtó tó wá ní ẹni tó ń wọ́mọ. À ń gbọ́ ẹ̀.
Tí wọ́n béèrè pé ẹ̀rí wo ló ní tó máa gba protection order pé wọ́n lè lè kó lé, kò sí ẹ̀rí, because gbogbo fídíò tẹ́yìn ń gbé kiri yẹn, òun bò lè lò ní court.
Tó o bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀ yìí sìn, wàá rò pé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ṣakiru, ṣé bó ṣe ṣẹlẹ̀ nìyẹn? Kò ṣe bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Òun mo fi ń tẹnu mọ́ pé bó ṣe ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Òun ló kọ́ àwọn ọmọ ẹ̀ pé kọ́ lọ bàtàrà ọmọbìnrin yìí jẹ́. Kò wá imagine pé ẹni yẹn tún jáde tó wá ń bẹ̀bẹ̀ pé jọ má jẹ́ kó balẹ̀ yìí jẹ́. Ìwọ lè má rí àwọn document ẹ, mo rí gbogbo ẹ̀. Bóun ṣe fi ń hàn yín, ṣá mọ̀ pé nítorí pé ó gọ̀ ni. Torí ẹ̀ mo ṣe ka gbogbo nǹkan tó wà nínú ẹ̀ fún yín pé ó kọ báyìí, ó kọ báyìí, ó kọ báyìí. Nínú àwọn nǹkan tó kọ ló fi sọ lọ́dọ̀ àǹtí Àdùnní pé kò ń contribute nǹkan kan lé, ó kàn máa ń jẹun ni. Wọ́n sọ arábìnrin yẹn pé ó kàn máa ń jẹun ni. Pé òun ni òun máa ń ra gbogbo ẹ̀ sílé. Ó tún parọ́ mọ́ lọ́dọ̀ arábìnrin yẹn. Meanwhile, ó ti gbàgbé pé òun ti sọ ń bì kan pé kóun má purọ́ o. Ajakudi ló ń sanwó electricity àti gas, electricity àti kí ló ń pè é, àtomi. Meanwhile, àti oúnjẹ. Òun fẹ́ feel good lójú àwọn èèyàn, ó fẹ́ destroy arábìnrin yẹn, ó dẹ̀ fẹ́ máa parọ́ mọ́ ń gbogbo ògbà sódà ẹ̀yin èèyàn wá wò pé ìka lárábìnrin kò imagine kò tún lè mọ ara aburú tó ṣe. Ó tún wá ń kó wá lọ́wọ́ gbogbo àwọn nǹkan tó ti fẹ́, ó kó picture wọn, ó tún kó fún àwọn èèyàn. And wàá wá wà surprise pé irú ọkùnrin bẹ́ẹ̀ ló wá ní ọ̀tá wa ni wọ́n má yẹ kó dalé irú àwa la dalé yẹn rú ni àbí ilé tó ti dàrú tipẹ́. Ó wá ń nàka àwọn fẹ́ dalé irú ilé tó ti dàrú tipẹ́. So tí ilé yẹn bá tí kò bá dàrú, báwo lọ̀rọ̀ yìí ṣe fẹ́ jáde? Báwo ló ṣe fẹ́ wà níta? Àbí ilé tó ní kó má dàrú náà, ṣé bí wọ́n ló ń kó ọkọ mẹ́fà ló ti fẹ́, méje ló ti fẹ́, mẹ́wàá ló ti fẹ́, ìwọ ló ń send ẹ̀ sọ́wọ́n èèyàn. Ṣé àwa là ń send ẹ̀ sọ́wọ́n èèyàn? À ń gbọ́.
She's my wife. O lè lọ because ọmọ ìpè fídíò yẹn is not real video. Wife. And then she's still my wife. O lè lo fídíò wẹ̀ Ajakudi. Rántí ìjọ ta máa bẹ̀rẹ̀. Gbogbo tí wọ́n ń sọ yẹn, gbogbo mọ̀ ìpè bá ṣe bẹ̀rẹ̀ kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìwé ṣe gbogbo ọ̀rọ̀ òwe táwọn èèyàn ń sọ táwọn Kúdí, ìwọ̀n tó wà láàrin mi àtẹ́júwe lọ. Ìwé kọ́ láti bẹ̀rẹ̀. Pé ta máa
Juwé lọ kó sì lọ kó gbẹ́nu ẹ̀ sọ̀hún. Gbogbo èyí tó ṣe ń pariwo yìí náà, ṣebí ìwé ni. Òní kò ń sọ̀rọ̀ wé. O tún wá ní ó mọ̀ pé scope ni. Ẹ́ jẹ́ ń sọ wọn fún ẹ, ó mọ̀ pé Mushin ló bí mi sí. Mo já gan. Sórí gbogbo èyí tó ń tì í ẹ tó ń tì í ẹ scope ni. A máa ń pè ní scope. Ajakudi. Ọ̀rọ̀ òwe kọ́ la fi bẹ nǹkan tó wà láàrin wa, ó jọ ọ̀rọ̀ òwe lọ. Ó dẹ̀ kí ló wà láàrin? Ṣé ìfẹ́ ni? Kò ń ṣèfẹ́, obviously. Kò ń ṣe kí ni? Kò ń ṣèfẹ́ ló wà láàrin yín. À ń gbọ́.
Pàdé ní táwọn èèyàn ń sọ Kúdí, wọn gbọ́dọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ọjọ́ tá máa pàdé gangan, wọ́n fún mi nọ́mbà ẹ lóòótọ́ níjọ́ tí mi ò rí bí kó àwọn ọmọ sí, tí ẹni tí ń bá mi gbélé tó ti lọ, tẹ́ni tó bá tí òkò tó máa kó àwọn ọmọ sí ni wọ́n fún mi nọ́mbà pé ìwọ wà nílé. Ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yíwẹ́ lórí accident pé kí n máa kó àwọn ọmọ mi wá sọ́dọ̀ ẹ. Ṣùgbọ́n àmọ́ ń kó àwọn ọmọ mi lọ sọ́dọ̀ ẹ. Mo dẹ̀ bèrè pé kí ló fẹ́ gbà, ó ní ò gbà nǹkan kan. Mo dẹ̀ appreciate ẹ pé òun bá mi mójútó àwọn ọmọ ẹ, tó bá lọ fi iṣẹ́ tí bá dé lálẹ́, màá wá kó àwọn ọmọ padà. Tíbi tá fi mọ́ra nìyẹn.
Kí ló dé tó wá ní o fẹ́ fẹ́? Ó wá wò ó pé ẹni tí mò ń kọ́ ọmọ sí lọ́dọ̀ yìí, tó o gbowó tó o gbòbì, Kí n fẹ́ ni. Kò gbowó kò gbòbì. Ajakudi ló yẹ kó máa pè ní kò gbowó kò gbòbì. Ó dẹ̀ yẹ kí n fẹ́ ni. Ẹni tí wọ́n fún ẹ nọ́mbà ẹ̀. Òun mo fi sọ pé kó tó fún ẹ nọ́mbà ẹ̀, wọ́n ti download gbogbo information ẹ̀ fún ẹ. Àwọn tí wọ́n fún ẹ nọ́mbà ẹ̀ tí wọ́n wà Maryland, kí ló dé tó fi ń sọ fún ẹ pé kó o má kọ́ ọmọ bọ̀? Ṣùgbọ́n ẹni tó fún ẹ nọ́mbà ẹ̀, wọ́n ti dá gbogbo information ẹ̀ fún ẹ. Wọ́n á ní kò lọ́kọ. Èèyàn kan ló ń fẹ́ tẹ́lẹ̀, ẹ ó fi lẹ̀. Wọ́n á ní ó níwèé lọ́wọ́ o. Nǹkan tí ó lé lọ ní pé ókè tó bá ti ń wo ọmọ ṣógẹ́tẹ̀ ń sìn. The next thing náà ni pé wàá nà sí. Njọ́ tó wà nà sí, ó ní rárá, òun ò ṣe. Nígbà tó ní òun ò ṣe, ṣé bígbà yẹn ló bọ́ra ẹ sí òò láì ṣe wèrè? Ó bá ń gbọ́ra ẹ sí òò, ó bá fa, ó ní mo fi Quran búra, mo ò tán ẹ̀, mo fẹ́. From there gan, from there, ó yẹ kóbìnrin yẹn ti wò pé ní desperate. Because èwo là bọ̀rọ̀ bọ́ra sí òwò nítorí pé o sọ fóbìnrin pé mo fẹ́ fẹ́ ẹ, ó dẹ̀ ní òun ò ṣe, ṣebí wàá tẹ̀ ṣe máa wò ó pé òkè, ah, mo dẹ̀ like ẹ o. Èwo wà là bọ̀rọ̀ bọ́ra sí òwò? From there ló yẹ kóbìnrin yẹn ti wò ó pé ah, ló yẹ kó ti obìnrin yẹn ti wò ó pé no, red flag lélẹ̀, bọ́ra sí òwò lórí ike mo fẹ́ fẹ́ ẹ. Obìnrin wo ló fine jù lágbàáyé? Mo mọ̀, ṣùgbọ́n obìnrin tó fine jù lágbàáyé gan, tó bá ní mo fẹ́ fẹ́, tó bá ní òun ò fẹ́ pé rárá, mo ò ṣe o, ìyẹn ò sọ pé kó o bọ́ra sí òhò. Bí bọ́ra sí òhò láti fa Quran sókè yẹn, desperation ni. Kò ń ṣe pé ó nífẹ̀ẹ́. Ìyẹn ń sọ pé kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ bọ́, nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ ló nífẹ̀ẹ́. Máa gbọ́.
Gbogbo àsìkò tá à ń sọ yìí, mo búra pẹ̀lú tó ní ẹ̀mí mi mọ̀ nípa ọ̀rọ̀ òwe. Mo ṣẹ̀dá Amẹ́ríkà 4 months, 3 months mo ní Amẹ́ríkà lọmọbìnrin tí bí yẹn lọ.
Jẹ́gbọ́. Ó ní gbogbo ìgbà tóun ń sọ yìí, ó ní òun ò tiẹ̀ mọ̀ anything nípa ìwé. Ó ní 3 months tóun dé Amẹ́ríkà lọ́mọbìnrin, that is, ká sọ pé 3 to 4 months ló mọ arábìnrin jẹ́ tó wá já nǹkan kan sí fún ẹ. Sórí kó o tó dé Amẹ́ríkà, ẹ máa gbọ́ o, kó o tó dé Amẹ́ríkà ló ti mọ̀ pé o fẹ́ lò fún ìwé ni. Ẹni obìnrin tó o bá pàdé, o ti mọ̀ pé o máa lorú obìnrin yẹn fún ìwé ni kó o tó dé Amẹ́ríkà. Torí pé ò ń bọ̀ láti Nàìjíríà, ó ní o fẹ́ wá gbé Amẹ́ríkà, nǹkan kan ló máa fi gbèlú. Ẹni tó ṣe ìwé fún ẹ kó o tó gbèrò pé jẹ́ ń lọ sí Amẹ́ríkà, o ti mú yẹn náà mọ́ àwọn nǹkan tó fẹ́ wá ṣe l'Amẹ́ríkà. Ṣùgbọ́n ọ̀dẹ̀ míì lè gba ọ̀rọ̀ ẹ gbọ́ o. Ṣó mọ̀ pé àwọn ò ń ṣọ̀dẹ̀? A kò lè má jọ ọmọ onímọ́tò, ṣùgbọ́n a mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí street. À ń gbọ́.
3 months mo lè tí kò àwọn ọmọ wá sọ́dọ̀ ẹ. Ó wá di wípé ọjọ́ tí mo wálé ọ̀dọ̀ ẹ tí mo wá kó àwọn ọmọ ni àkọ́bí mi ń sọ fún mi pé, "Daddy, mommy is always crying," because condition tó wà ń gbà yẹn, mi ò fi ìwé ọlọ́mọdé òkú lẹ́yìn mọ́. Accident yẹn ò jẹ́ kó lè dìde orí wíṣí ẹ̀. Mi ò fi ìwé mi mọ̀ wá tó ní accident. Ọmọ mi lẹ́yìn mọ̀ pé àwọn mi máa ń ké kí wọ́n tó lè gbé à ẹ̀yìn alájà ẹgbọ́n kí ló dé wọ́n ní máa ń sunkún. Ó ní à kí má worry. Ọjọ́ ló wá sọ sórí ẹ̀ fún mi wípé ọkọ tóun ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.